Bó bá ṣe jẹ́.
Èmi náà kúnjú òṣùwọ̀n láti dupò gómìnà Èkó, Jandor. Òǹdíje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP lásìkò ìbò ọdún 2023, Ọlájídé Adédìran, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Jandor, ti ní lóòótọ́ ọmọ ààrẹ Tinubu, ìyẹn Ṣèyí Tinubu náà lẹ́tọ̀ọ́ láti díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, ṣùgbọ́n òun kúnjú òṣùwọ̀n jùlọ ní gbogbo ọ̀nà torí pé òun ti jáde láti díje dupò náà ṣáájú rẹ̀ tẹ́lẹ̀. Jandor sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò orí tẹlifíṣàn kan nílùú Èkó láìpẹ́ yìí. Nígbà tó ń ṣàlàyé nípa èròǹgbà rẹ̀ láti dupò gómìnà Èkó àti bó ṣe kúnjú òṣùwọ̀n tó, ọkùnrin náà ní Ṣèyí Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ Akínwùmí Àǹbọ̀dé, Sẹ́nẹ́tọ̀ Tòkunbọ̀ Abiru àtàwọn yòókù náà kúnjú òṣùwọ̀n tó láti díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ó dá mi lójú gidi pé mo kúnjú òṣùwọ̀n ju gbogbo wọn lọ torí pé ìrírí mi lẹ́nu òṣèlú kọjá bẹ́ẹ̀. Mi ò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ wọn. Nínú gbogbo àwọn tí wọ́n lè díje dupò náà, Akínwùmí Àǹbọ̀dé nìkan ni mo ṣàkíyèsí pé ó ní ìrírí bíi tèmi. Ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀. Yàtọ̀ sí òun, kò tún sí ẹlòmíràn mọ́ nínú àwọn tí wọ́n lè jáde láti dupò náà tí wọ́n ní ìrírí bíi tèmi. Ọmọ ààrẹ Tinubu, ìyẹn Ṣèyí Tinubu náà lè jáde láti dupò náà. Ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó dá mi lójú ṣáká pé mo kúnjú òṣùwọ̀n jù lọ. Àwọn ohun tí mo ti ṣe tẹ́lẹ̀ ló sì máa sọ̀rọ̀ nípa mi. Ìrírí mi nípa ọ̀rọ̀ òṣèlú kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.